Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
A bá gbìyànjú láti till ilẹ̀ wa, we will be able to do what? To produce food to the nation along the line.
Ẹ ṣé bàbá, ẹ adúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ará mi ń lé, ọ̀rọ̀ rèé látẹnu bàbá wa. Bàbá tí mọ̀ pé ojoojúmọ́ náà ló máa ń sọ fún wa ní gbogbo ìgbà tá a bá ti bá wọn lálejò pé ẹ padà sóko, ẹ̀yin ọmọ Nàìjíríà, iṣẹ́ ọ̀gbẹ̀ oníṣẹ́ ilẹ̀ wa. Ṣùgbọ́n bàbá, gẹ́gẹ́ bí ẹ ti ń sọ lọ́nsìn, a rí òye ńgbà tá a tẹ̀ débi àwọn àgbàdo yín, a rí gbogbo ẹ̀ ṣe yọ bọ̀gìnì bọ̀gìnì. Eléyìí fún wa ní impression pé ah, tá a bá padà sóko, àwa náà á rí nǹkan ṣe. Ṣùgbọ́n bàbá, nílá àkọ́kọ́, ẹ jẹ́ kí n béèrè báyìí, kí ni èrò security wo lẹ mọ̀, àbí ká sọ pé báwo lẹ̀yin ṣe ṣe tó fi di pé kò sí wàhálà ní àgbègbè yìí, tí gbogbo ẹ̀ fi ń lọ, tẹ́yìn lè ṣe gbogbo nǹkan ní àgbègbè yìí pẹ̀lú ìrọ̀rùn láìsí attack láti ọkàn wa?
Ẹ nítorí pé àwọn.
Celestial Half Hour.
Ah, bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Olóòtú.
Ẹ kú ìlú yìí.
Ẹ tún wá mi débí.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ̀rọ̀ yín tì mí ni.
Àti ẹ̀ ti délé, ńgbà tá a délé lọ sọ fún wa pé ah, bàbá mà ti lọ farm làní ká fẹsẹ̀ kan yọjú sí, nítorí ohun tá à ń sọ náà ni. Ẹ ṣé sà. Ah, in fact, iṣẹ́ lọ lọ́pọ̀lọpọ̀ o. Fúnra ara yín náà látún rí àdá lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ lẹ̀ tiẹ̀ wò pé ah, jẹ́ káwọn èèyàn ṣe bẹ́ẹ̀ náà lẹ̀ má dà fún ara yín tẹ̀ ṣáà ń kọ́. Ẹ kú iṣẹ́ bàbá.
Olóòtú. Èmi mà rè o.
Ẹ kọ́ àgbà ṣe.
Àwárí àwárí.
Ah, bàbá, báwo bí tá a rí tó lọ rẹ́rẹ́rẹ́ yìí, ìyá ti take ọ̀pọ̀lọpọ̀ owó àti làágùn bàbá. Báwo ló ṣe ṣe é ṣe?
Is good. Nígbà tí mo bá ń pariwo fún yín pé go and till your land, go and till your land. December mo ti ń pariwo ẹ̀. Láti January ni a ti gbé àwọn àgbàdo yìí. Look at how it is now. Wo eléyìí sìn, in the next one month sìn,
Mo harvest.
In the next one month, àwọn ọmọ mi á yá jẹ nínú ẹ̀. Bó ṣe lọ sọ àyè nìsín, bó ṣe lọ yìí, tí ó bá tó àkókò tá a bá bẹ̀rẹ̀ sí harvest wọn, à á gé ìta máa jẹ ńbẹ̀, à á gé ìta máa tà níbẹ̀. And then tẹ́ bá wo àwọn ilẹ̀ yìí sì, ẹ rí i pé mo ti gbin àwọn ọ̀gẹ̀dẹ̀ sí. Look at it, wo ọ̀gẹ̀dẹ̀ rèé, ọ̀gẹ̀dẹ̀ rèé, ọ̀gẹ̀dẹ̀ lélẹ́yìí, ọ̀gẹ̀dẹ̀ rèé, ọ̀gẹ̀dẹ̀ ló ń wò ń bẹ̀ yẹn. Àwọn ọ̀gẹ̀dẹ̀ ló ń wò yìí, àwọn ọ̀gẹ̀dẹ̀ lórí lọ yẹn.
Ẹ kú iṣẹ́.
Bá ṣe gbogbo ọ̀gẹ̀dẹ̀ yìí lọ nìyẹn. Nígbà tó bá tákòókò, in the next 6-7 months, àwọn ọ̀gẹ̀dẹ̀ yìí náà á máa ṣe kíni, wọ́n máa encourage mi pé wá, àwọn náà ti tó ṣe kíní kan, wọ́n tó gbé ọmọ jáde. So before you get to know, èmi náà ti ń jẹ ọ̀gẹ̀dẹ̀ dúdú àti epo pupa tí a gé àlùbọ́sà sínú ẹ̀. They are natural. Àti atarodo.
Bẹ́ẹ̀ni, ẹ kú iṣẹ́ náà.
Tó bá wọ other side oko mi lọ́yẹ̀ ń sìn, àwọn atarodo wà níbẹ̀ èyí tí a ṣe síbẹ̀. Mo gba àwọn malam tó bá mi ṣe ní January, so ó ti ń jáde níbẹ̀ yẹn ń sìn. Now, bí a ṣe gbúdọ̀ tí ìlẹ̀ wa nìyẹn. The largest factory tí Ọlọ́run fún wa lórílẹ̀‐èdè ayé, òun ni oko wa. So if you are lazy, you won't be able to do anything. But if you are active in the system, you will be able to till your land. Tẹ́ bá wo, wọ́n ṣẹ̀ṣẹ̀ àwọn tó bá mi ṣe bíbà yìí, wọ́n ṣe ẹ̀fọ́ ṣọkọ síbí yìí, wọ́n ṣẹ̀ ṣe kiri àti ewédú, wọ́n ṣẹ̀ṣẹ̀ harvest gbogbo ẹ̀ lọ ni, because ìyẹn bí oṣù 3 náà ló máa take. Wọ́n ti ṣe láti December, second week December. Wọ́n dẹ̀ ti ṣe kíni, wọ́n ti harvest ẹ̀ kúrò nísìn. So nísìn, bí mo ṣe gbé àwọn ọ̀gẹ̀dẹ̀ síbí yìí, orí ọ̀fẹ́ sì tún wà fún mi láti ṣe kíni, láti tún kó àwọn ẹ̀fọ́ ṣọkọ láti sá wọn sínú kíní kó tó di pé òjò bẹ̀rẹ̀. So at least láàárín àsìkò yìí sí àsìkò tí òjò máa bẹ̀rẹ̀ ní pẹrẹu, mo sì máa rí àwọn ẹ̀fọ́ ṣọkọ yẹn, mo sì máa rí wọn jẹ along the line. So bí ó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, oore ọ̀fẹ́ tà wá ní níbí yìí ni sí pé àwọn bandit wọn ò ráyè débí.
Wọn ò débí.
Wọn àwọn darandaran wọn ò ráyè kẹran wá síbí láti wá jẹ àwọn kinní wọ̀nyí.
Otherwise, gbogbo àwọn ìkíni oúnjẹ màlúù lé àwọn ilé náà, wọ́n á ti jẹ wọ́n lọ níjẹkújẹ, tí yẹ pé ẹni tó bá dáko ẹ̀ sílẹ̀ kò ní lè rí jẹ. Ìyẹn la ṣe tún máa lo àkókò yẹn láti fi pàrọwà fún èyí tí ṣe bàbá wa, Alàgbà Tinubu. Jọ, gbogbo bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ̀ ń gbìyànjú, àti rí i pé ẹ̀ ń gbìyànjú, because àwọn analysis kan, journalist kan wá sọ́dọ̀ mi ní ìjẹta who happen to be studying law ní yunifásitì lọ́wọ́lọ́wọ́. Ó jẹ́ kí a mọ̀ gbogbo àwọn nǹkan kan tí Alàgbà Tinubu ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo nǹkan tí àwọn kí ló pè wọ́n, military tí wọ́n ti fi constitution Nàìjíríà bàjẹ́, tí kò dẹ̀ easy fún Tinubu láti ṣe kíni, láti scrape. Kò easy fún, kò lè ṣe. Òun láti gba ètí ṣe kíni inú processes àti political know-how láti make sure pé òun circumvent gbogbo àwọn kinní wọ̀nyẹn. Òun lẹ ṣe ń rí tó ń gba kóòtù lọ, because tí wọ́n bá ní kó gbé wá sí house, tí wọ́n bá gbé wá sí house, wọ́n máa abolish ẹ̀ ni. Ṣùgbọ́n because ó pọ́ jẹ́ nìkan tó gbọ́n, tó dẹ̀ ní political tactics èyí tó fẹ́ lò láti fi ṣe àwọn nǹkan wọ̀nyí, òun lẹ ṣe rí wípé wò ó, ó yá, ó di court. Nígbà tó bá dé high court tàbí Supreme Court, kò síbẹ̀ ṣe fẹ́ appeal against nǹkan tó bá ṣe. Òun lẹ ṣe rí tó ṣe kíni, ó achieve autonomy, local government autonomy. Nísìnyí, Bureau Code of Conduct ó ti ṣe kíni, wọ́n ti gbé gbogbo àwọn nǹkan tí àwọn ń ṣe tó back àwọn local government yẹn, wọ́n ti attach ẹ̀ mọ́ EFCC nsìn, tó jẹ́ wípé ẹni owó wọ́n ti disburse February nsìn, wọ́n ti disburse owó ti local government, wọ́n ti wọnú account wọn sìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó wá kù kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá at your locality kí ẹ máa wo nǹkan tí àwọn local government chairman máa fi owó yín ṣe. Òun ló kù ayé ẹ rà pé gómìnà kówó kan jẹ, èyí tí Buhari sọ ńgbà tó wá commission Oṣòdì terminal tí wọ́n ṣe síbẹ̀ yẹn gbà yẹn. Ó ní we were aware that 300 million tí wọ́n allocate fún local government, gómìnà máa gbé memo jáde, internal memo, a disburse 100 million fún local government chairman. Hello?
Aye.
200 million tó kù á lọ sápò gómìnà. Now, nísìn, a ní kí ẹ má lògbà ti yín, ṣùgbọ́n school kan, nature ká roof ẹ̀ kúrò níbẹ̀ yẹn, local government á pè yín sí àkíyèsí ẹ̀, ẹ̀ ń láti tún ṣe ní kíákíá. Ẹ wá lè ṣe tán, kẹ́ ẹ ṣe ní ₦10 million, kẹ́ ẹ wá sọ pé ₦10,500,000 lẹ ṣe. Ẹ ó indicate pé ẹ fẹ́ mu Coke, ẹ fẹ́ mu Maltina, èyí tí ẹ need. Bóyá irú oòrùn tó pa mí yìí sìn, ó yẹ kí n ti sọ fẹ́ àwọn ẹ̀yin olóòtú tẹ wá mi débí nsìn pé ká lọ síbi ìjì ń bẹ̀ yẹn, ṣùgbọ́n I am telling you what is obtainable in the farm. Bí ẹ bá wà ní farm tó bá pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, oòrùn aṣọ ẹ di dúdú. Yes, so kì í ṣe gbogbo ẹ̀ náà nìkan lèmi lè ṣe. Mo ti gba àwọn kan síbí, àwọn kan tí wọ́n bá mi ṣiṣẹ́ yìí, wọ́n ti gé oko, wọ́n ti sún. Tẹ́ bá wo oko mi bẹ̀ yẹn sí ìjẹta lọ́sẹ̀, ẹ jẹ́ ká débẹ̀. Ibí yìí ni mo ṣe fish pond sí ní ìgbà kan. Ẹ súnmọ́ mi, ìyẹn lè máa fi mọ̀ pé mi ò ń ṣọ̀lẹ, mi ò dẹ̀ ń, kì í ṣe pé bí àwọn kàn sán lásán. Ẹ já lọ gba àwọn yẹn o, ẹ já lọ gba àwọn yẹn. Ẹ ṣáà máa tẹ̀lé mi. So ẹ ti rí àwọn oko tí àgbàdo ti lọ bẹ́ẹ̀ yẹn. Náà torí pé ilẹ̀ bí yìí, ó jẹ́ ilẹ̀ tó rọ̀. Tẹ́ bá wo lẹ́yìn sẹ́rí pé ilẹ̀ tó rọ̀ ni, kì í ṣe ibi tí a lè gbẹ iṣu sí, torí iṣu yẹn máa rà, ó máa bàjẹ́ lábẹ́ ẹ̀. Òun ló fà á láàfin lè gbẹ iṣu àti cassava, torí tí òjò bá dé, òjò máa fọ́ sí gbogbo ibẹ̀ yẹn. Now, ẹ máa tẹ̀lé mi. Gbogbo bíbà yẹn rí pé mo ti gbé àwọn ọ̀gẹ̀dẹ̀ síbí yìí. Ọ̀gẹ̀dẹ̀ rèé, àwọn àgbàdo lélẹ̀ lẹ́wọ̀ yìí. Tó bá yẹ ẹsẹ̀, àtúngbẹ àwọn watermelon lọ lọ́hùn yẹn. So àwọn ọ̀gẹ̀dẹ̀ lẹ́ rí yìí, wọ́n ti gba àwọn ọ̀gẹ̀dẹ̀ sínú àwọn oko wọ̀nyí, òun lẹ́ wò yìí. Now, ẹ wá wo ibi tí mo ti ṣe fish pond. Nísìnyí, a lè ṣe àwọn fish pond yìí mọ́ nítorí pé owó oúnjẹ ti wọ́n. Ẹ wo odò yìí. This is 40 by 30 ní fish pond yìí.
40 by 30.
40 by 30. Nígbà tí mo launch ẹja síbí yìí ńgbà yẹn, mo launch ẹja 5,000 sínú ibí yìí. Ẹ máa bá mi ká lọ, ẹ máa wọlé, olóòtú. Ẹ máa rọra o.
Yes, sir.
Tá a bá ti débi iṣẹ́, a máa ń ṣe ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àríṣẹ́ máa ń ṣe àgbà ọ̀lẹ ni o. So nísìnyí, tí ẹ bá wo bí yìí, ìmí ìtúnlẹ̀ yìí ní ibí yìí, nígbà tí mo ṣe nígbà yẹn, mo pass pipe, mo ṣe borehole. Ẹ wò kí ni borehole mi rèé. Mo ṣe borehole síbí yìí, òun lélẹ́yìí. Mo wá pass pipe, gbogbo pipe tí mo pass síbí yìí, tẹ́ bá wo bẹ̀yẹn sìn, ẹ rí fish pond mi, 40 by 30. Eléyìí náà 40 by 30. Èyí tó wà lọ́hùn yẹn, mo fi yẹn ṣe 20 by 20. The ẹja tí mo launch síbẹ̀ last was 3,000. Ni mo launch síbẹ̀ yẹn. Àwọn eléyìí five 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 5,000, 5,000, 5,000, 3,000. So eléyìí náà, ẹ wò, this is another one. Ẹ má bọ̀ kẹ́lẹ́ sí dáadáa. Can you see it? Now, tí ẹ bá wo kíní, ẹ rí pipe yìí, pipe yìí ti iná ti jó. Ṣe rí pipe eléyìí? Mo fi pass. Ẹ bá wo bí, ẹ rí lè dáadáa sí. Ẹ wo pipe eléyìí. Mo lé pipe all through the farms nígbà yẹn lọ́hùn. This is one, this is two, this other one, this is three, that is four, and that one is five. And bó ṣe rí yẹn, gbogbo wọn ló ń gba ẹja five 5,000, except eléyìí tó kéré díẹ̀ yìí, 3,000 ló máa ń gbà. Five 5,000 ni mo ń launch àwọn ẹja yẹn sí. Wọ́n gbà tó yá, flood dé. Mo máa ń wà at a safe mode because mo calculate, mo wà calculative. Bóyá kẹ mathematics àti physics tí mo study ní Unilag ló fà á. Màá ti calculate time. 2.5 months ni mo fi harvest àwọn ẹja mi. We call those fishes melange. Àwọn malam ló máa wá rà á. So the problem we have in this farm then, òun ni wípé àwọn malam ló máa ń determine price wa, kì í ṣe àwa.
Àwọn málà.
So gbogbo wàhálà tá a bá ṣe ní 2.5 months, àwọn málà ló máa kéré ẹ̀. Kò sí àwọn tó ń rà á láàárín wa. Àwọn málà máa ń rà á, wọ́n máa ń yan wọ́n kó lọ sílùú wọn, èmi àkó fún export. That has been the problem we have now. Ńgbà tó yá, wọ́n stop importation of maize grain. Òun ló fà á tí oúnjẹ àwọn ẹja wọ̀nyí fi wọ́n, ó skyrocket. Èyí tá a rà, top feed tá a rà ní 3,500 nígbà yẹn, ó lọ sí 7,000. Nísìnyí it's more than 16 or 17,000 naira per bag. And so ó pẹ̀lú nǹkan tó fà á tá a fi fi gbogbo àwọn omi ẹja wọ̀nyí sílẹ̀, tá a ṣe ẹja wọ̀nyí mọ́. And then ńgbà tá a ti rí any governmental assistance tó lè make àwọn kan wọ̀nyí to go and to grow and to go on, òun lè ṣe rí pé a stop ẹ̀. Nísìnyí we are trying to see if we can convert àwọn ilẹ̀, ààyè ilẹ̀ tó sì kù síbẹ̀ wọ̀nyí. Ẹ̀rí, mo ṣe kànga síbẹ̀ yẹn. Kànga lẹ́ ń wò bẹ́ẹ̀ yẹn, kànga nìyẹn. In case tí omi bí yóò bá tó, mo ṣe kànga, mo gbé pumping machine tí a máa distribute omi ẹ̀ sínú àwọn kíní ìgbà yẹn nígbà tó ń lack oxygen ní time yẹn lọ́hùn. Mo ṣe òun ló jẹ́ later ni mo padà tún ṣe borehole eléyìí to make sure that we distribute water that contains oxygen evenly sí gbogbo wọn. Iṣẹ́ ta ṣe níbí nìyẹn nígbà yẹn. Ó ti lọ sọdún 3 sí ta ti fi bíbà yìí lẹ̀, cause láti nǹkan bí ọdún 3 wá ní oúnjẹ ẹja ti wọ́n exorbitantly. Nígbà tẹ́ bá tó wàá ṣe tán, tẹ́ bá tẹ̀ ní ká tún máa gbìyànjú ká try ẹ̀ pé a fẹ́ invest owó sí, I am telling you, iye owó Tí ẹ máa fi bọ́ ẹja 5,000 dàgbà, nígbà táwọn málàm bá dé, tí wọ́n bá máa gbé price tó fẹ́ rà lé, ẹ lè rí gain kankan yọ. Òun ló fi call pé ká ṣe kíni, ká stop production of fishes here, and it's affecting the environment, because irú ìgbà tá à ń ṣe ẹja ń bì, àwọn community yìí á wá, a gbé scale síbí, àwọn tẹ́jà wọn ti wà, pond tẹ́jà wọn ti wà okay, tó ti ṣe é tà, a máa yọ ẹja, drag àwọn net ẹ̀wẹ̀, àwọn fish with net, à á ta scales ẹja fún wọn, wọn kó lọ sílé, wọn lọ jẹ. Ṣé ẹ understand? Ìyẹn easy wọn jù pé wọ́n tún rìn bí lọ sínú ọjà far away. Ṣé ẹ understand? Wọ́n á wá sí farm bí, àti gbé scale síbí, wọ́n á dẹ̀ ra ẹja yẹn, á scale ẹ̀ fún wọn, wọ́n á sanwó, wọ́n á lọ. That has been the way we were doing it in this place in those days. And so in the neighborhood wa sì, tẹ́ bá wo ọbẹ̀ yẹn, poultry ló wà lọ́wọ́ yẹn. Àwọn colleagues wa kan náà ló nìyẹn. Poultry ti bẹ̀rẹ̀ látẹnu ẹnu ìbẹ̀rẹ̀ plot lọ́wọ́ yẹn lọ wọnú ibi tí ilé yẹn dé yẹn. Kí ló pé, poultry nìyẹn, chicken àti pẹ́pẹ́yẹ ni wọ́n rí à ń bẹ̀ yẹn. Now, tẹ́ bá wo ẹ̀yìn bí yìí, ẹ rí ilé tí wọ́n ilẹ̀ tó fence lọ yìí, màlúù ní neighbor mi kọ́kọ́ síbí, bíi ranching ló fi ṣe. Ṣé you understand? Ranching ló fi ṣe, màlúù ló wà ń bẹ̀ nígbà yẹn. So gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, bí a bá gbìyànjú láti till ilẹ̀ wa, we will be able to do what? To produce food to the nation along the line.
Ẹ ṣé bàbá, ẹ adúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ará mi ń lé, ọ̀rọ̀ rèé látẹnu bàbá wa. Bàbá tí mọ̀ pé ojoojúmọ́ náà ló máa ń sọ fún wa ní gbogbo ìgbà tá a bá ti bá wọn lálejò pé ẹ padà sóko, ẹ̀yin ọmọ Nàìjíríà, iṣẹ́ ọ̀gbẹ̀ oníṣẹ́ ilẹ̀ wa. Ṣùgbọ́n bàbá, gẹ́gẹ́ bí ẹ ti ń sọ lọ́nsìn, a rí òye ńgbà tá a tẹ̀ débi àwọn àgbàdo yín, a rí gbogbo ẹ̀ ṣe yọ bọ̀gìnì bọ̀gìnì. Eléyìí fún wa ní impression pé ah, tá a bá padà sóko, àwa náà á rí nǹkan ṣe. Ṣùgbọ́n bàbá, lálẹ́ àkọ́kọ́, ẹ jẹ́ kí n béèrè báyìí, kí ni èrò security wo lẹ mọ̀, àbí ká sọ pé báwo lẹ̀yin ṣe ṣe tó fi di pé kò sí wàhálà ní àgbègbè yìí, tí gbogbo ẹ̀ fi ń lọ, tẹ́yìn lè ṣe gbogbo nǹkan ní àgbègbè yìí pẹ̀lú ìrọ̀rùn láìsí attack láti ọkàn wa?
Ẹ nítorí pé a wà nílùú ni. We utilize what we have, you understand? Irú ibi tá a wà yẹn sìn, àárín ìlú ló wà. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
Òun ni ò jẹ́ káwọn àtọ̀húnrìn wá yẹn kó lè kó ẹran wá síbí wa bà nǹkan jẹ́ fún wa. Ìmọ̀ wa sì jọ, a gbọ́dọ̀ rí ẹran màlúù tó rìn nínú street wa ń bí. We will call the people that owns the màlúù to go and create ranch of kí ló pè, ranching fún wọn, kí wọ́n lè ṣe kí ni, kó kó wọn sójú kan, kó wá máa wá sínú oko, kó máa gé koríko èyí tí àwọn ẹran yẹn máa máa jẹ.
Care of
Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
A nígbà kí wọ́n máa rìn káàkiri agbègbè wa so that kó má lọ bà àwọn oko díẹ̀díẹ̀, ọ̀gbìn tá a gbìn sí oko, kó má máa bà wọ́n jẹ́. So unlike irú ètò ìṣẹ̀lẹ̀ ní inú oko Oǹdó lọ́hùn, oko Èkìtì lọ́hùn, oko Ọ̀ṣun lọ́hùn, oko Ògùn lọ́hùn, èyí tí àwọn Fúlàní agbébọn rìn, èyí tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lọ sọṣẹ́, tí wọ́n á kó ẹran jẹ oko wárí àwọn lọ sí ilẹ̀ Biafra lọ́hùn. Mo rí fọ́nrán kan lánàá nígbà tí àwọn ẹran yìí tó ń wọ inú oko ẹ̀gẹ́ àwọn Biafra lọ́hùn yẹn, wọ́n bẹ̀ àwọn darandaran yẹn, wọ́n ń fa oko, wọ́n ń fa ẹ̀gẹ́ wọn yẹn, wọ́n ń fa á tu, wọ́n ń kó ẹ̀gẹ́ yẹn sílẹ̀ fún àwọn màlúù kó máa jẹ.
Wọ́n ṣe gbogbo ẹ̀ lásìkò táwọn màálù
Ah, mo fẹ́ sunkún because àgbàdo lásán tá a gbìn láàrin oṣù 3 yìí, ikùn imú ọ̀tún ó fẹ́ yọ sí tòsì.
sí Tòsì.
Bí ìbá ṣe pé a náwó sí, tá a lo àwọn tó lè bá wa ṣe, òun ló fà á. Otherwise, a ní lè rí ṣe. Nísìnyí, ṣèbádà lẹ́rí lọ́wọ́ mi yìí, kí n tó gbẹ́lẹ̀ súkẹ́súkẹ́ bẹ́ẹ̀, ó ti rẹ̀ mí because mo ti lọ́jọ́ lórí. I am above 50, and so ìwọ̀nba díẹ̀ ni mo lè ṣe, ṣùgbọ́n màá ń lo ohun tí mo ní bí owó láti fi employ àwọn tó lè ṣe. Nígbà tó ń bá ṣe, tó bá parí ẹ̀ tán, táwọn bá lọ, then a máa mójútó díẹ̀díẹ̀. Bójú bá dẹ̀ ti ṣe ń rọ̀ sí, bó ṣe ń tí òòrùn rọ̀, tó òjò rọ̀ sí, wọ́n á máa dàgbà. Nígbà tó bá tó àti harvest, àá tún pè wọ́n wá, àá tún sanwó fún wọn, àdúnàdúrà, wọ́n á tún bá wa harvest yẹ into our what, our Ghana. So bí oṣù yẹ kó rí nìyẹn. Now, sometimes in the past, mo rò pé, oh, you follow me down to Ondo State, nílùú mi lọ́hùn.
Tí mo lọ ra at least 50 acre of land tí a fẹ́ fi ṣe oko. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ lọ́hùn yẹn ní pẹrẹu. Àsìkò tá a bá tún ráyè, màá tún pè yín olóòtú ká tún lọ sọ̀hún. Ẹ̀ rí àgbàdo tí lọ sùà lọ́hùn yẹn sì, iṣu ti bẹ̀rẹ̀ sí hù níbi tá a gbìn wọ́n sí. Àwọn cassava ti lọ bó ṣe yẹ kó rí. Àwọn ibi tá a fẹ́ fi ṣe poultry, tá a fẹ́ fi ṣe piggery, a ti ń ṣe preparation ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́. Tó bá tá àkókò, á tún pè yín kẹ́ tó wá wò.
Ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn yẹn. Bàbá, ẹ jẹ́ ká wò báyìí, fún àwọn tí wọ́n nífẹ̀ẹ́ láti ṣe irú àwọn farm bíi ká ṣe nǹkan gbìn, ká sin ẹja, tí wọ́n nífẹ̀ẹ́ láti ṣe irú nǹkan báyìí, bàbá, nípa pé nǹkan wọ́n àti wípé ètò ààbò tó péye tí a lè rí lọ́wọ́ láti ọwọ́ ìjọba wa tàbí ní àgbègbè ẹ, kí ni ìyànjú yín, kí ni advice ẹ lè fún irú àwọn tó ń wish láti ṣe irú nǹkan báyìí?
As at the time tí mo ṣe farm yìí gbẹ̀yìn, mo launch 23,000 fishes, 23,000 of catfish wọ́n ni mo launch. Mo harvest wọn tán lọ́sàn-án nìkan bíi 4:30 ní ọwọ́ ìrọ̀lẹ́ báyìí ni mo lọlé. Ńgbà tó máa di 4:30 àárọ̀ ọjọ́ kejì, òjò burúkú yìí dé. Nature, oh my God! Gbogbo ẹja tó wà ní gbogbo àwọn farm àwọn neighbor mi lọ́hùn yẹn pátápátá, gbogbo ẹja yẹn lomi kó lọ.
Ah.
So ìyẹn nìkan ṣoṣo ó tó nǹkan tó jẹ́ ìbẹ̀rù fún mi tí ò lè jẹ́ kí n sọ pé kí àwọn ènìyàn kó wà lured into this iṣẹ́, apart from the fact pé tẹ́ ẹ bá ṣe iye tẹ́ ẹ bá fi, ẹ lè fi 700,000 nísìnyí gbà mo ṣe calculation ẹ̀, 2.8 million òun lè máa fi wo ẹja bíi 2,000.
2.8 million.
Kò sí èrè níbẹ̀. The only thing tí mo kàn wọ́n advice àwọn èèyàn nísìnyí ni pé ẹ ra bath sí ẹ̀yìnkùnlé yín, ẹ̀tẹ̀ bá láyè ń bẹ̀. Bath tó bá gba 2,000 fishes or 1,000 fishes, ẹ rí ẹ kẹ́ ẹ máa jẹ́. 52 weeks ló wà ní ọdún kan. Hello?
Aye.
Ẹ jẹ ẹja in every week. Bó jẹ́ méjì méjì lẹ́ lè máa jẹ nínú 200 fishes tó bá wà níbẹ̀. Tó bá jẹ́ méjì méjì ló fẹ́ jẹ lọ́sẹ̀, afara aṣara lóore. So ìyẹn ni bẹ́ẹ̀. Now, gbogbo pond ẹ wò yìí, lẹja wà nú ẹ̀. Gbogbo ẹ̀ pátápátá lẹja wà nú ẹ̀. Mo ṣe bá àwọn tó bá mi manage kíní ìgbà yẹn, mo bá wọn sọ̀rọ̀ ní last week. Òun ló ṣe tí mo wá pé àwọn málà tó wá clear oko yìí sí. So mo fẹ́ kí wọ́n wá fa gbogbo omi tó wà ńbẹ̀ jáde. Canal ńlá kan, adúpẹ́ lọ́wọ́ ìjọba Èkó, wọ́n ti bá a gbé tractor ńlá kan wá sínú ibi. Wọ́n ti tú canal ńlá kan, omi tí ó máa ń spill wá sí gbogbo bíbà yìí. Wọ́n ti bá wa tú omi yẹn lọ sí ìsàlẹ̀ lọ́hùn-ún, tó jẹ́ pé tójò ńlá bá rọ̀ ń sìn, kò tún lè fi bẹ́ẹ̀ flood gbogbo environment yìí. So ìyẹn ni ọpẹ́ tí mo dá fún ìjọba ní side yẹn. Nísìnyí, tó bá tá bá ti ra pipe ń sìn, àwọn pipe tó wà lọ́hùn yẹn, iná ti jó wọn, wọn ò wúlò mọ́. Aláti rà míì, ó ti gbówó sórí ìsìn bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ní ìsìn, wọ́n wá pa, wọ́n á fa gbogbo àwọn omi wọ̀nyí. This is five feet deep.
Five Feet.
5 feet deep. Nígbà tá a dẹ̀ wá tá a wá ṣe harvest ẹja sí, ó ti kọjá five lọ sísàlẹ̀, ó ti wọ bíi 6 feet nsìn. So tàbá la fẹ́ dí bí ìpa ńsìn, kò easy àti dí. Kí ìjọba kó jọ̀wọ́, kó bá wa look into agriculture, kó look into agriculture. Tí wọ́n bá finance agriculture dáadáa, I am telling you, ara máa tùmùtùmù wà. Kí a tó máa expect pé I thank God, I say kudos to Tinubu fún autonomy tó fún local government, because tí mo bá ṣe analysis ẹ̀ fún yín, bó ṣe yé èmi sí ní nǹkan tí Tinubu ṣe yẹn, ohun tó dáa ló ṣe, ohun tó dáa ló ṣe. And láyé àtijọ́ ní ìjọba sójà, kò sí bírú ẹ̀ ṣe lè ṣẹlẹ̀. Kẹ́mọ̀ye sọ pé Buhari sọ ní Òṣòdì lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí àdìyẹ náà dìde. Ńgbà tí táṣẹ́rẹ́wọ̀ ẹ̀ bá tẹ local government lọ́wọ́, tí pole street bá ṣubú lulẹ̀, táwọn lọ́balọ́ba bá rí, tó bá dọ̀dọ̀ wọn, wọn ò ní rówó fi ṣe. Hardly you will see local government náà làwọn kíni, àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀ tó máa wá bá chairman pé wá, adẹ̀fẹ́ ṣe ayẹyẹ ń bí báyìí o, wọn láti donate to it.
Lára owó tá a send wáyé náà, owó tí ò tí tó ṣèlú, láti máa ṣe kíni, láti máa yọ díẹ̀ nú ẹ̀ láti fi ṣe party. So it's uncalled for. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún autonomy yẹn. Now nísìnyí, wọ́n ti disburse owó sí wọn sínú àkáǹtì wọn láti February sí. Owó ti month yìí wọ́n ti gbà, ti month of February wọ́n ti gbà. Nísìnyí, olùwà kò kólúkúlùkù fojú sọ́nà gbogbo àwọn ọ̀nà. That's about 600 million ni wọ́n pè, if I am not mistaken, allegedly. So with that, mo rò pé it will go a long way. Gbogbo àwọn ọ̀nà kúrukúru wọ̀nyí, ó yẹ káwọn local government chairman come look into it. Ibi téèyàn bá ti ṣe ló ti ń jẹun. Ṣé ẹ understand? Ẹ̀hẹ́n, bá ṣe lábẹ́ pẹpẹ, àjẹ lábẹ́ pẹpẹ. Ẹ jẹ́ ká rí nǹkan tẹ́ fowó ìwọ̀n yìí ṣe o. Now, the real code of conduct or whatever, wọ́n ti ṣe kí ni, wọ́n ti ní àjọṣepọ̀ pẹ̀lú EFCC. Nísìn, àwọn local government chairman, wọ́n á ṣe kí ni, wọ́n á ṣe declaration of their what, of their asset nínú ìrìn àjò yẹn. So èyí tó bá wá lówó báṣubàṣu ń sìn, ó lè jẹ́ phone call la máa pè wọ́n: EFCC, ẹ máa bọ̀ o, ìkan báyìí la rí o, ìkan báyìí la rí o. Lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti ní autonomy láti ṣe kíni, láti deal pẹ̀lú àwọn local government. Nǹkan tí Tinubu ṣe sílẹ̀ nìyẹn, so that àwọn jẹgúdẹjẹrá ìwà àwọn èyí tí ṣe sójà àti tàwọn kíni, àwọn Fúlàní tó displace ilẹ̀ Haúsá mọ́ wọn lọ́wọ́ tí wọ́n gbé kalẹ̀ nígbà yẹn, á lè wà checkmated. Bí ẹ ṣe rí nìyẹn. Ah, olóòtú.
Yeah. Ẹ ṣé o bàbá, ẹ ṣé gidigidi fún àwọn ìdáhùn ìbéèrè. Ẹ wo, ẹ̀yin ará mi nílé, bàbá ní ká padà sóko. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀ òun ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́, wọ́n ní a máa jalè. Gẹ́gẹ́ bí ẹ ti rí, a ti rí àwọn àgbàdo bàbá, a ti rí àwọn fish pond wọn, nítorí bó tilẹ̀ jẹ́ pé àwọn ohun èlò ọ̀gbìn wọn lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n bàbá wa ò kúrò lóko. Ẹ̀yin Yorùbá náà dẹ̀ tún wí, wọ́n ní ẹni bá máa dáṣọ fọ́lẹ̀, wọ́n ní tọrùn ẹ̀ là ń wò. Tọrùn bàbá láti rí yìí o, láwọn àgbàdo bọ̀gìnì bọ̀gìnì, láwọn ilẹ̀ tó dára láti ṣe wọn ọ̀gbìn. Ẹ ṣe, bàbá ní ká padà sóko o, ẹ má jẹ́ ká ṣe ọ̀lẹ. Kò sí ọ̀rọ̀ ẹrù pé èèyàn kan ń bọ̀ ní around. Tí a bá ti ṣe bó ṣe tọ́, tá a dẹ̀ ti systemize gbogbo nǹkan wa, èrè á wà ń bẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, a ó tún máa rí yín bá lágbára Ọlọ́run nígbà míì. Ẹ ṣé.
Inform o, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.